Ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnsíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Amen.
Àmín.
Has the season of salvation not come to you?
Ṣé ìgbà tí àkókò ìgbàlà ò tí ì tọ̀ àwa náà wá bí?
Has it not come to you?
Ṣé kò tí ì tọ̀ wá wí? Kò tí ì tọ̀ wá wá bí?
It has come.
Ó ti wá.
How do you keep it?
Báwo la ṣe tọ́jú rẹ̀?
I ask, how do we keep it?
Bàbá ń bi wá léèrè ni pé báwo la ṣe tọ́jú rẹ̀?
And if we allow this time pass, then we miss it throughout eternity.
Tí a bá fi jẹ́ kí àkókò ìkó kọjá lọ tá a mú so tá a bú so, a pàdánù di ayérayé nínú yẹn o.
Grab it.
Ẹ jẹ́ ká bú so.
Grab it.
Ẹ jẹ́ ká gbámú.
Grab it.
Ẹ jẹ́ ká dì mọ́.
Only as you grab it, you can be able to stand.
Nígbà tó dì mọ́, tó gbámú, tó sómú la lè dúró.
The tide of test
La lè dojúkọ irú ìyíríwò
that is awaiting the believers,
èyí tó ń dúró de àwọn onígbàgbọ́.
even happening now.
Pàápàá ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Happening now.
Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí.
The season of your blessed salvation has come.
Àkókò ìgbàlà oníbùkún wa ó ti wá.
Don't be like the Corinthian believers.
Ká má ṣe dàbí àwọn
They didn't understand the season. You ought to recognize the season and make use of the advantage. Yes.
Ká má ṣe dàbí àwọn onígbàgbọ́ Kọ́ríńtì, àwọn pàdánù àkókò náà, wọ́n sì sílò káwa kó dá àkókò yìí mọ̀ ni.
Hallelujah.
Hallelujah.
You have come to the Lord. This is what God expects from you.
Àti tolúwa wá, ohun tolúwa ń retí lọ́dọ̀ wa rèé.
That you'll be growing in the faith.
Pé káwa kó wa máa dàgbà nínú ìgbàgbọ́ ni.
If you refuse to grow,
Tó o bá kọ̀ láti dàgbà nínú ìgbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀ yóò fi ká àbámọ̀ sẹ́nu.
you will blame yourself. God wants you to grow to maturity indeed.
Ọlọ́run fẹ́ ká dé ìpele àgbà àgbà.
Recognize the season you are into.
Láti ṣe ìdámọ̀ àkókò tí a wà yìí.
You ought to grow in this your opportunity.
A gbọ́dọ̀ dàgbà nínú àkókò àǹfààní wa yìí.
Hallelujah.
Hallelujah.
Look at unwise driver. Listen to me.
Awakọ̀ tó jẹ́ aláìgbọ́n.
Amen.
Àmín.
You are called for a test because they want to employ you.
Wọ́n fẹ́ gbà ọ́ síṣẹ́, wá pè ọ́, wọ́n fẹ́ dán ọ wò bóyá o mọkọ̀ wà tàbí o mọkọ̀ wà.
What is easy to be this?
Kí ni ohun tó ní láti ṣe tó lè yí?
When they give you the key, okay, drive, let us see.
Wọ́n wá fún ọ ní kọ́kọ́rọ́ ọkọ̀. Ó yá, wa ọkọ̀ tó bá rí igbó tó gbangba sùn lọ́yẹ́.
A good driver does one thing first.
Awakọ̀ gidi, Ohun kan ni yóò kọ́kọ́ ṣe.
Hallelujah.
Hallelujah.
He will first of all put the key in the pocket.
Àkọ́kọ́ fi kọ́kọ́rọ́ náà sí àpò rẹ̀ ni.
Do you know that is it?
Ǹjẹ́ àwọn kò bẹ́ẹ̀ ni yóò rí?
What will he do?
Kí ni yóò ṣe?
He will never enter the motor to sit and say you want to drive.
Kò tiẹ̀ ní gbìrò láti jókòó sí ìdí steering láti wá.
Instead,
Dípò èyí,
he will go and open what? The bonnet.
Yóò wá lọ sí imú ọkọ̀ náà.
He will check the oil.
Yóò wo ọ́ìlì.
He will check the water.
Yóò wo omi.
He will check the brake oil.
Yóò wo epo bírèkì.
He will check everything.
Gbogbo tó yẹ kó yẹ̀wò ni yóò yẹ̀wò.
I want to tell you,
Àwọn bàbá fẹ́ sọ fún wa.
among many drivers that may be called, that is the driver that will be employed.
Láàárín ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ dírẹ́bà tó bá pè tó fẹ́ gbà síṣẹ́, òun ni a ó yàn torí pé ó mọ ohun tó yẹ kó ṣe.
Driving is not just running, running on the road,
Wíwa ọkọ̀ kì í kàn ṣe ká máa tẹná, ká máa tẹná àbáàdì.
but carefulness in everything, observing all that is necessary.
Ṣùgbọ́n ṣíṣọ́ra, kíkíyèsí ohun gbogbo, kójú wa kó wà ní ojú gbogbo ẹ̀rọ tá a máa wò bí nǹkan ṣe lọ.
Hallelujah.
Hallelujah.
Whatever work you are doing, you need to develop in it. Develop.
Ohunkóhun tí o bá ń ṣe, a nílò láti yàn láti dàgbà, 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 ká máa gòkè.
Develop. Develop. Hallelujah.
Hallelujah.
And faith life is the most important of it all because spiritual aspect is better than the other. When you come to the Lord, you are being called a Christian. No, people recognize you as a Christian, as a believer. The next thing, be growing. Do what? Be growing. Be growing in the faith.
Ayé ìgbàgbọ́ tí ẹ̀mí ló ṣe pàtàkì jù. Lẹ́yìn tí àwọn èèyàn ti mọ̀ pé òtítọ́ Kristi wà tó ti ń pè ọ́ ní Kristẹni, ohun tó ní láti máa ṣe náà ni pé bẹ̀rẹ̀ sí kọ́ láti máa dàgbà, kó máa dàgbà, káwọn èèyàn máa rí pé èèyàn ń dàgbà nípa tẹ̀mí.
Please, I want to tell you,
Àwọn bàbá fẹ́ fi tó wa létí.
whatever you are doing in life, make sure you grow in it. If you do not grow in it, if you do not grow, no, you are not to be called a real person.
Ohunkóhun tí èèyàn bá ṣe nínú ayé kò nílò kí èèyàn jókòó tẹ́tẹ́rẹ̀, kí èèyàn wá dàbí adágún odò. Rárá, a gbọ́dọ̀ máa dàgbà sí i. Tí a ò bá ṣe bẹ́ẹ̀, Ká dàgbà nínú ìgbàgbọ́.
Grow in the faith. Grow in the faith.
Dàgbà nínú ìgbàgbọ́.
Leave things of carnality. Yes.
Fi sẹ́gbẹ̀ẹ́ kan ohun ti ara.
No, do away with carnal behaviors.
Gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan gbogbo ìwà ti ara.
Enough is enough.
Ó tó gẹ́, ó tó gẹ́.
Somebody that happened to meet you with the word of your mouth, your attitude, they must be able to say, "Yes, this is an holy man of what?" Answer me now.
Ká dá baba lóhùn.
This is what?
Ẹnìkan bá a pàdé lẹ́ẹ̀kan ṣoṣo, ọ̀rọ̀ àti ìṣe
If you are a worker, this is an holy worker of God.
Ah, òṣìṣẹ́ mímọ́ Ọlọ́run lèyí.
If you are a member, this is an holy what?
Ìránṣẹ́ Ọlọ́run. Ọmọ ìjọ mímọ́ Ọlọ́run.
Member. And if minister, yeah, this is an holy what?
Ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n bá a pàdé Wọ́n bá a pàdé lẹ́ẹ̀kan, wọ́n rí ìwà àti ìṣe wa, wọ́n sọ pé
Man of God. And anyone that meet you once, his life must change. He must never be the same again.
Ẹnìkan bá a pàdé lẹ́ẹ̀kan.
That is, when to say you are living for God, not for what?
Ayé rẹ̀ gbọ́dọ̀ yí padà.
For Satan. You are living for God. Develop, hallelujah.
Ká yàn nínú ìgbàgbọ́.
In the faith, Let there be growth.
Ẹ jẹ́ ká gbéra, ká ìdàgbàsókè ṣẹlẹ̀.
Very much important.
Ó ṣe pàtàkì.
And whatever you are doing at all in life,
Ohunkóhun tá a bá tiẹ̀ dáwọ́ lé papà.
Hallelujah.
Hallelujah.
Preacher of the gospel, you be worker, you be member.
Àwa oníwàásù àwọn òṣìṣẹ́, ọmọ ìjọ.
The standard of your preaching this year must bigger than that of the standard. What? If you are pastor, whatever you are,
Olùṣọ́àgùtàn, oníwàásù. Ohunkóhun tí a jẹ́ tá à ń di tá a jẹ́.
Hallelujah.
Aládarí àwọn èèyàn. Hallelujah.
You have entered another year. The standard of everything must be better than that of what?
Last year. Oh yes.
The former. Be growing, growing in everything.
A gbọ́dọ̀ fi kún ohun gbogbo. Ìwàásù wa ó kò gbọ́dọ̀ dàbí ti ọdún tó kọjá. Ìta kan máa wà bí a ti ń wà tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ tún níná ní yàtọ̀.
Hallelujah.
Hallelujah.
God demand growth in everything.
Ọlọ́run ń retí ìdàgbàsókè nínú ohun gbogbo.
In everything.
Nínú ohun gbogbo ni Ọlọ́run retí
In the things of the faith first. And in all others, you must be growing, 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 growing.
Ní ti ìgbàgbọ́. Nínú Tí ìgbàgbọ́ ní àkọ́kọ́ nínú ohun mìíràn, a nílò láti máa làkàkà lépa láti dàgbà.
Unto the Lord.
Ẹ ó sọ fún Olúwa.
Pray unto the Lord.
A ó gbàdúrà sí Olúwa.
Father.
Pé bàbá.
Father.
Bàbá.
Father.
Bàbá.
I want to be growing in the faith.
Mo fẹ́ máa dàgbà sínú ìgbàgbọ́.
I want to be growing in everything.
Mo fẹ́ máa dàgbà ní gbogbo ìpele.
Help me, O Lord.
Ràn mí lọ́wọ́, Olúwa.
Pray unto the Lord.
Ẹ jẹ́ ká gbàdúrà sí Olúwa bẹ́ẹ̀.
Pray unto the Lord.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Pray In Jesus' name we pray.
Ká gbàdúrà sí Olúwa. Ní orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà.
Hallelujah.
Hallelujah.
Sit down a little.
Ẹ jẹ́ ká jókòó díẹ̀ sí i.
We have considered two verses before.
A ti kíyèsí ẹsẹ̀ Bíbélì méjì tẹ́lẹ̀.
And we are on two passages, right?
A tún wá ń wo ẹsẹ̀ Bíbélì méjì mìíràn báyìí.
And we want to end it up with two facts.
A sì fẹ́ parí rẹ̀ pẹ̀lú kókó méjì.
Hallelujah.
Hallelujah.
With what?
Pẹ̀lú kíni?
Two what?
Kókó méjì.
Two facts.
Kókó méjì.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Do you understand there is set up in life, setback in life?
Ǹjẹ́ ẹ mọ̀ pé kíní kan wà nínú ayé tá à ń pè ní pípadà sẹ́yìn?
How many desire to gain what all that you have lost? I am one.
Ẹni mélòó ló fẹ́ rí padà?
I want to gain all I've lost.
Gbogbo tí mo ti pàdánù, mo fẹ́ rí wọn padà.
Hallelujah.
Ohun tí mo ti sọnù.
Do you want to gain them?
Ṣé ẹ fẹ́ ìkólọ wa padà?
God is able.
Ọlọ́run lè ṣe é.
God is able.
Yóò dá ìkólọ wa padà.
God is able.
Yóò dá ìkólọ wa padà.
God is able.
Ọlọ́run ṣe ṣe ni.
Whatever you have lost,
Ohun gbogbo tí a ti sọnù, tí a ti pàdánù,
God is ready to give it back.
Ọlọ́run ṣe tán láti dá wọn padà.
That is if you are ready to pray.
Tó o bá ṣe tán láti gbàdúrà, Ọlọ́run ṣe tán láti dá ìkólọ wa padà.
God is ready. God is ready. God is ready.
Ó ṣe tán láti.
Hallelujah.
Hallelujah.
Okay, stand up.
Nísinsìnyí, bó ti jẹ́ pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dìde dúró.
Amen.
Àmín.
Tell the Lord, Father,
Ẹ jẹ́ ká sọ fún Olúwa pé bàbá,
my setback,
ìkólọ mi,
let it turn to be my setup.
jẹ́ kó wá di ìgbàpadà mi, dé ìgbàpadà mi.
My setback,
Ohun tó fẹ̀yìn mi wọ́nlẹ̀,
let it turn to be my setup
jẹ́ kó wá gbé mi sókè báyìí
for my takeoff.
ní fún ìfífò mi.
You want to fly.
A fẹ́ fò.
You want to fly.
A fẹ́ fò ni.
You need take off.
A nílò láti gbéra.
You need take off.
A nílò láti gbéra.
You need take off.
A nílò láti gbéra.
You need take off.
Gbéra.
Father.
Bàbá.
Father.
Bàbá o.
My setback.
Ohun tó fẹ̀yìn mi wọ́nlẹ̀.
My setback.
Ó fẹ̀yìn mi wọ́nlẹ̀.
Let it turn to be my setup for my take off.
Jẹ́ kó wá sókè. Kémi kó lè gbéra.
Pray unto the Lord.
Gbàdúrà sólúwa.
Pray unto the Lord.
Ràn mí lọ́wọ́.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a ti gbàdúrà.
Hallelujah.
Hallelujah.
Do you know there are Christians that will live as a Christian and die and die without going to a good standard in the faith? They will live in the low level of salvation and die in the low level of salvation.
Ǹjẹ́ àwọn báwọn Kìrìsìtẹ́nì kan wà, Kìrìsìtẹ́nì ni wọ́n, tó jẹ́ pé wọ́n dẹ̀ gbé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ṣe láàánú, wọn dé ìpele gíga ti Kìrìsìtẹ́nì, wọ́n gbà ní ìpele ti ìsàlẹ̀ ti ìgbàlà, wọ́n dẹ̀ kú bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ní ìpele ti ìgbàlà ní ìsàlẹ̀.
God doesn't want you
Ọlọ́run kò fẹ́ irú bẹ́ẹ̀ fún wa
to die in the low level of faith.
láti wá papòdà ní ìpele ti ìsàlẹ̀ ti ìgbàlà.
God speaking to me.
Ọlọ́run bá wọn bàbá sọ̀rọ̀.
Do you know
Ǹjẹ́ ẹ mọ̀ bí ìríjú mi?
if anything should happen
Tó nǹkan bá fi lè lọ ṣẹlẹ̀
in your country,
ní orílẹ̀-èdè rẹ,
in our country,
ní orílẹ̀-èdè wa, hallelujah,
hallelujah, that if anything should happen
tí nǹkan bá lè ṣe ìṣẹ̀lẹ̀
and a believer die,
tí ó wá jẹ́ pé àwọn onígbàgbọ́ wá kú lọ rẹ́rẹ́rẹ́,
a believer die,
pé ok, onígbàgbọ́ kan wá bá lọ,
but he has not reached the stage of perfection. God asked him, "Do you know he has died in vain?"
Pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, onígbàgbọ́ kan wá bá lọ, kò dẹ̀ tí ì dé ìpele àṣepé, ǹjẹ́ ẹ mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ó kàn kúkú lásán ni?
You fear this God
Ǹjẹ́ kò yẹ ká bẹ̀rù Ọlọ́run yìí
whose pass exceed 90%?
Èyí òṣùwọ̀n rẹ̀ tó kọjá 90?
If you secure 9 upon 10, you are still a failure.
Téèyàn bá gba 9 nínú 10 lọ́dọ̀ Ọlọ́run, òdo ojú ẹja sí ni.
In secular schools,
Ní àwọn iléèwé wa, ní àwọn iléèwé wa,
in secular schools, when students score 9 upon 10, they say he has even got excellent mark. Am I wrong, sir?
nígbà tí akẹ́kọ̀ọ́ kan bá gba 9 nínú 10, àwọn ló fakọyọ.
Excellent mark. In secular school,
Nínú ìwé ti ara,
a student that obtain 90 upon 100, that is what? Excellent.
90 nínú 100 tó gbà á, ó ti fakọyọ, ó ti gba ipò tó dára, ó ti mókè.
But in God's calculation,
Ṣùgbọ́n nínú ti òṣùwọ̀n Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ó fìdí rẹmi ni.
you are a failure. God has spoken to me concerning this issue before, but newly this time, this time, this time.
Ti sọ fún àwọn bàbá tipẹ́tipẹ́ nípa ìṣùgbọ́n ó tún sọ.
But God still bring it to my remembrance.
Olúwa tún wá sí ìrántí àwọn bàbá ní yàjóyàjó yìí ni.
How do you want to make it?
Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
That is why
Ìdí nìyí.
you need to have the word of God as your treasure.
O gbọ́dọ̀ rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣúra rẹ, ọ̀rọ̀ tó ti ní yìí, tọ́jú ẹ̀ bí ìṣúra.
You must be after the word and everything, everything, everything in your life.
Nísìnyí ọ̀rọ̀ yìí ló gbọ́dọ̀ máa tẹ̀lé.
Let the word, let the word make you whole.
Gbọ́dọ̀ ní Jẹ́ kí ọ̀rọ̀ náà kó sọ ọ́ di kó wú ọ sàn, kó mú ọ lára dá.
We are in problem.
A wà nínú ìṣòro.
Amen.
Àmín.
9 upon 10 is still a failure.
9 nínú 10
90%
fìdí rẹmi ní.
goes nowhere.
90 nínú 100, 90 nínú 100
Do you know why it is so? You cannot tell God, "After all, I do not fornicate.
ìfìdí rẹmi ní. A lè sọ fún Olúwa, mi ò máa ṣe àgbèrè.
After all, I do not commit adultery."
Mi ò máa ṣe panṣágà, Olúwa.
But it is lie, oh.
Ah, irọ́ díẹ̀ yìí náà ni.
After all, I must see.
Ah, mo máa gbọ́dọ̀ mú ata lọ sẹ́nu.
God doesn't accommodate that. People of the world can do, but God can not.
Ọlọ́run kò gbà. Àwọn mìíràn lè gbàrú ẹ̀, Ọlọ́run kò lè gbà á.
Lord!
A ó pariwo gbàdúrà, Olúwa.
Here I am
Èmi rèé
in the wilderness of the world.
nínú aginjù ayé yìí.
In the wilderness of the world.
Nínú aginjù ayé yìí.
If you do not help me, I perish forever.
Olúwa, àfi kó ràn mí lọ́wọ́. Tó bá ràn mí lọ́wọ́, mo ṣègbé.
So therefore, Lord,
Ràn mí lọ́wọ́ kí má bàa ṣègbé. Ràn mí lọ́wọ́ kí má bàa ṣègbé. Olúwa.
Help me.
Ràn mí lọ́wọ́.
Pray.
Ẹ jẹ́ ká gbàdúrà. Tó o bá ràn mí lọ́wọ́, mo máa máa ṣègbé.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà.
Shout amen.
Ẹ
Once again. Once again.
Àmín.
We shall conquer.
A ó ṣẹ́gun.
We shall conquer.
A ó borí.
We are soldiers on earth,
Jagunjagun ni wá lórílẹ̀.
marching for the Lord.
Èyí tí à ń yan.
By the name of Jesus, we shall conquer.
Nípa orúkọ Olúwa, a ó ṣẹ́gun.
We shall conquer.
Àwọn bàbá sọ tẹ́lẹ̀ sáyé wa pé a ó ṣẹ́gun.
Once again, we shall conquer.
Lẹ́ẹ̀kan sí i, a ó borí.
Amen.
Àmín.
Do you know one thing?
Ǹjẹ́ ọmọ
Majority of believers, they used to mourn for their lack of money. Let me tell you simple fact.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run banújẹ́ nítorí wúrà tí ò sí lọ́wọ́ wọn. Àwọn bá fẹ́ sọ pé wọ́n fẹ́ sọ kókó ọ̀rọ̀ kan fún wa àti ò sì jẹ́ àṣeborí rẹ̀.
And final. Hallelujah.
Hallelujah.
God that entrust you with Christ, the hope of glory that is giving you, that is giving you. Is that not one?
Ọlọ́run tó yọ̀ǹda Kristi ìrètí ògo sínú wa, ó yọ̀ǹda rẹ̀.
Amen. And then baptize your spirit being, your inner being, with holy what? Holy Spirit.
Ó tún wá mú ọkùnrin tinú, ó tún ṣe ìrìbọmi ti ẹ̀mí mọ́ fún, kì í ṣe tódó.
And then make a light cover your spirit man, your inner man. Only those that are given grace to see can be able to see the light of the Lord round the heart, round the spirit man, round the inner being.
Ó tún wá mú ìmọ́lẹ̀ rẹ̀ ó fi ọkùnrin tinú ni ó fi yí i ká. Ẹni tá a bá ṣí lójú ló máa rí ìmọ́lẹ̀ yẹn ètò yí ó yí.
He has given you the greatest.
Ó wá fún wa ní ìtò ga jù.
What is money?
Kí ni owó jẹ́?
Is your fault.
Ọwọ́ wa ló wà.
Tell the Lord, Money, let it come to me.
Ẹ jẹ́ ká sọ fún Olúwa. Owó, Ó yá, máa sáré tọ̀ mí bọ̀.
I want to use it.
Mo fẹ́ lò ọ́ ni.
Hallelujah.
Hallelujah.
Once again, tell it.
Lẹ́ẹ̀kan.
Money, come to me.
Owó, máa tọ̀ mí bọ̀.
I want to use you.
Mo fẹ́ ní ọ lọ́wọ́, kì í ṣe lọ́rùn.
Hallelujah.
Hallelujah.
Money,
Owó, mo nílò rẹ̀.
I need you. My business must flourish.
Iṣẹ́ mi gbọ́dọ̀ gbèrú sí.
Everything I lay my hand to do must prosper.
Ohun gbogbo tí mo bá dáwọ́lé mi, ó gbọ́dọ̀ yọrí sí rere.
Amen.
Àmín.
A bit.
Ẹ jẹ́ ká agbọ́rọ̀ owó.
What is money?
Kí lówó jẹ́?
Money is medium of exchange.
Owó ni ohun tá a fi ń ṣe pàṣípàrọ̀.
In the olden days, they used trade by barter.
Lọ́jọ́ wọn ni ohun ìní la fi ń ṣe pàṣípàrọ̀.
It reached a time our fathers, they used cowries.
Àkókò kan àwọn bàbá ń lo owó ẹyọ.
Hallelujah.
Hallelujah.
But now the wisdom is so high that God give people.
Lónìí, ọgbọ́n ayé ti sún Ọlọ́run wá fi fún àwọn èèyàn.
They can make leaflets.
Wọ́n lè mú ẹ wọ́n lè ṣe Pépà.
Papers. They can convert tree like this. If this is tree, they can convert it to paper.
Ká sọ pé igi leléyìí. Ìmọ̀ ìjìnlẹ̀ yóò yí padà, yóò di pépà.
All All your papers,
Gbogbo pépà wa yìí,
they are taken from trees.
inú igi náà ti ń fi ìmọ̀ ìjìnlẹ̀ mú jáde.
Let us clap for the Lord.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù Kristi.
From trees.
Láti inú igi ni.
Hallelujah.
Hallelujah.
How could God not give you that one?
Kí ni Ọlọ́run wà ní fún ọ ní ohun tá a mú jáde láti inú
Because what is more precious than that is what? Is in you.
Torí ohun tó ṣe pàtàkì, ó ń bẹ nínú mi, ó ń bẹ nínú mi.
Is in you. Is in you. Is in you. Okay, repeat after me.
Ẹ wí tẹ̀lé bàbá.
Christ in me.
Kristi nínú mi.
With the Holy Ghost in me.
Pẹ̀lú ẹ̀mí mọ́ nínú mi.
With the fire of the Holy Ghost in me.
Pẹ̀lú iná ẹ̀mí mímọ́.
Is glories. Say that. Is what?
Kí ni?
Is glory.
Ògo ni, ògo ni.
It's more than gold.
Ó ju wúrà lọ.
It's more than everything.
Ó ju ohun gbogbo lọ.
God that give me this,
Ọlọ́run tó fún mi ní àwọn nǹkan wọ̀nyí,
He can give me any other thing.
ó lè fún mi ní àwọn nǹkan mìíràn.
Money is nothing.
Owó ò jẹ́ mọ́ nǹkan kan.
Because I have greater thing than money.
Torí mo ní ohun tó ju owó lọ nínú mi.
So money must come to me.
Owó láti tọ̀ mí wá.
I want to use it.
Mo fẹ́ lówó.
Pray unto the Lord.
Ó yẹ gbàdúrà sólúwa.
Pray, pray, In Jesus' name we pray.
Ní orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà.
When God favors you with all you have been praying for since we are into the messages,
Gbà tí Ọlọ́run bá ṣojú rere sí ẹ pẹ̀lú gbogbo tí a ti wí bọ̀ láti gbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí,
as we are here today,
gẹ́gẹ́ bí a ti wà níyìn lónìí,
how come God cannot give you money?
Báwo ni Ọlọ́run ṣe wá ní yọ̀ǹda owó fún wa?
If you have debt to be paid and the debt is not answered, it's your fault.
Tó bá jẹ́ pé a jẹ gbèsè, a dẹ̀ tí ní àǹfààní láti ṣíkà àdéhùn, àwa ní ọwọ́ rẹ̀ ló wà.
If things are not turning right as should be for you, it's your fault.
Tóhun gbogbo ò bá yí bíríbírí, kó yí kàn wá, kó yí padà fún wa, ọwọ́ wa ló wà.
But you want to tell me, "I try, I try."
Abẹ́ sọ fún bàbá, mo ti gbìyànjú.
Who tell you it is through man's try?
Ta ló fẹ́ sọ fún bàbá pé
God that giveth grace. Let us clap for the Lord.
kì í ṣe nípa ipá ènìyàn bí kò ṣe Ọlọ́run tó ń fúnni ní orí ọ̀fẹ́.
Amen.
Àmín.
Àwọn ìpàdé wa lórí òkè ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnsíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Ilé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀, ilé ayé ayé asán, ilé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀, ilé ayé ayé asán.